TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Iná kéékèèké èyí tẹ́ ẹ rí yẹn, òun mà ní itọ́ ẹnu ìgbín lè pa o. Bí náà ń bá jó, bó bá wàá fẹ̀jú kẹ̀kẹ́ tán, yóò wá láǹfààní àti jó ìgbín, yóò jó ìkarahun pẹ̀lú itọ́ èyí tó ń jábọ́ lẹ́nu rẹ̀ yọ̀bọ̀yọ̀bọ̀. Èyí tó túmọ̀ sí wípé ohun tá a bá fẹ́ ṣe láàárọ̀ ọjọ́ wa, ẹ jẹ́ ká tètè mú kinní ọ̀hún lọ́kùnkúndùn, ká sì ṣe é lẹ́sẹsẹ lẹ́sẹ̀kẹsẹ̀ kí àkókò kó tó dànù. Àmọ́ ohun tá a bá yẹ kí a fi ọjọ́ kékeré wa ṣe, tá a bá lọ fi àgbà ṣe, ó ṣeé ṣe kí nǹkan ti bàjẹ́ jìnnà. Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ gbogbo ẹ tí ń láǹfààní láti máa gbóhùn ẹnu mi. Ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Láyọ̀ láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Àárọ̀ tòní, ẹ mọ̀ wípé ń bá ti ṣe máa ṣe fún yín, ohun gangan ni pé kábẹ̀sì ní kàrò fún yín àwọn kókó èyí tó bẹ́ẹ̀, àwọn òròyìn náà ká tún mú wá fún yín lónìí sàn, ká sì tún wá pàbí ká wá yàbìdún ohun tó ń bẹ nínú ìròyìn àárọ̀ tòní. Sọ́ní Sodiq Abiodun ló ti wà ní ìkàlẹ̀ pẹ̀lú yín o. Mo wà lórí ìkànnì wa Bàbá Gbàgede Ìmọ̀ TV, a wà lórí ètò wa Ojúmọ́ Láyọ̀. Ẹ jájọ máa gbádùn kíní ọ̀hún nìṣó. Ẹ̀yin ò tí ì tẹ̀lé wa bí? Ẹ̀yin ẹ̀kọ́ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV lórí YouTube nìyẹn. Lórí Facebook, ẹ láǹfààní àti tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀ láti tún wò wá lórí Instagram. Àǹfààní wà fún yín àti tẹ gbàgede ìmọ̀ _22. Ó yá, ẹ já bẹ̀rẹ̀ ètò láàárọ̀ tòní. Àkọ́kọ́ ohun tó ń bẹ nínú ìròyìn tẹ́ ẹ láǹfààní láti máa gbọ́ dáadáa, òun ló pé ẹ wò ó, Bọ́lá Ahmed Tinubu, ààrẹ tuntun àṣẹ̀ṣẹ̀ dìbò yàn nílẹ̀ wa Nàìjíríà, ó ti padà gba ìwé àìfisùn lọ́wọ́ Àtíkù Abubakar pẹ̀lú Peter Obi. Gbogbo ẹ̀ ń bẹ láàárọ̀ yìí. Wọ́n pé ẹ wò ó, ilé ẹjọ́ yá, a ò àná ṣetán láti lọ wọ̀ yá àjà pẹ̀lú ẹgbẹ́ òṣèlú méjì yòókù. Láàárọ̀ tòní bákan náà, gómìnà ti ìpínlẹ̀ Plateau Simon Lalong ó mà ti fọ̀rọ̀ léde, ó pé ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ má bẹ̀rù mọ́, kódà ẹ má fòyà mọ́ o. Ṣẹ̀rí eégún mẹ́ta èyí tẹ́rí yẹn, mẹ́tẹ̀ẹ̀ta ló máa ń da ẹ̀kú sórí, mẹ́tẹ̀ẹ̀ta ọ̀hún sì rèé, ó dinú ìgbàlẹ̀ kó tó lọ yí padà. À ta ló wá mọ ẹni tó ń bẹ lábẹ́ ẹ̀kú? Ìyẹn gángan ní ìbéèrè táwọn èèyàn ń béèrè báyìí o. Simon Lalong ó ń sọ fáwọn ọmọ Nàìjíríà wípé ìjọba fìdí ẹ kò ní wáyé nílẹ̀ Nàìjíríà o, ẹ̀yin ẹ tètè lọ mọ́kàn yín balẹ̀. Òun nìròyìn ń ké láàárọ̀ tòní, ẹ ó gbọ́ dáadáa bàbá bẹ̀rẹ̀ sí ní kàwé náà fún yín lónìsàn dáadáa láàárọ̀ tòní. Èmi ètò ńbẹ́ńbí ló pé ẹ wò ó, ìyà jẹ mí púpọ̀ púpọ̀ torí pé mi ń jà fẹ́tọ̀ àwọn ọmọ Nàìjíríà o. Ẹ wá wo naninani èyí tí nani bẹ́ẹ̀ sì rí gbanigbani ò mà tí ìwà gbà mí. Bello Matawalle ó sọ̀rọ̀ láàárọ̀ yìí, ó pé ẹ̀yin ọmọ Nàìjíríà, ìdí rèé o tí mo fi padà fi ìdí rẹmi sípò gómìnà ní ìpínlẹ̀ mi. Látàrí kíni ìdí ọ̀hún ẹ ó gbọ́, ó pé ìjọba àpapọ̀ ló fìyà jẹun, àmọ́ ìdí ẹ̀ làwa fẹ́ mú wá fún yín láàárọ̀ tòní. Èmi ètò ńbẹ́ńbẹ́ láàárọ̀ yìí tó ń pe ìjọba àpapọ̀ wọ́n mà ti di ẹ̀bi láwọn tó yẹ pé àwọn gan ni wọ́n ń ṣe èédú lórí wọ́n pé ẹ̀yin gan lẹ̀ jẹ́ kíkí sì wà nínú ìgbómọ́, ẹ ti bẹ́ gbó kíní ọ̀hún lulẹ̀, ẹ wá fi àǹfààní sílẹ̀ kí igi lè pọ̀ dàdà mọ́ nínú àwọn igbó ńláńlá èyí tó ń bẹ nílẹ̀ wa Nàìjíríà. Ó yá, ìmíì tó ń bẹ́ ń bí wọ́n pé àjọ elétò ìdìbò Èyí tó wà ní ìpínlẹ̀ Èkìtì, wọ́n ti kéde wípé ṣe rí ọjọ́ 15 oṣù kẹrin èyí tí ń bọ̀ lọ́nà, oṣù ọ̀hún gangan làwọn yóò sọ pé àwọn fẹ́ ṣe ètò ìdìbò míì èyí tó yẹ kó wáyé ní ìpínlẹ̀ Èkìtì. Ẹ fẹ́ gbọ́, ẹ fẹ́ mọ̀ kúlẹ̀kúlẹ̀ ń bẹ láàárọ̀ yìí, táwọn àwọn táwọn gangan ni wọ́n fẹ́ ṣe ètò ìdìbò ọ̀hún fún. Ẹ ò gbọ́ ìmí ètò ń bẹ ń bí láàárọ̀ tòní tó ń pe ṣẹ́rí ẹgbẹ́ òṣèlú PDP èyí tó bẹ ní ìpínlẹ̀ Benue, wọ́n mà ti pé ṣẹ́rí gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ ọ̀gálọ̀gá tòun ta darí ní wọ́ọ̀dì Ìgòrò Yorov èyí tó ń bẹ ní ìpínlẹ̀ Benue, tẹ̀yọ Iyorchia Ayu, gbogbo yín pátápátá ẹ lọ rèé lọ fìdí mọ́lé ná fún ìgbà díẹ̀, ìwà tẹ̀wù ó kù díẹ̀ káàtó. Èmi tó tún wà bí bákan náà ló ń pe iléeṣẹ́ ọlọ́pàá ti fìdí rẹ̀ múlẹ̀ pé àwọn ti rọ́wọ́ tó àwọn kan tó jẹ́ ọmọ Nàìjíríà tí wọ́n bọ́ta láti lọ rèé ṣe ìfẹ̀hónúhàn. Wọ́n pé wọ́n tó 19 níye. Àwọn ráwọ́ tó wọn, àwọn ṣetán láti gbé wọn ilé ẹjọ́ kúlẹ̀kúlẹ̀. Iye èèyàn tó kó gangan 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 ẹ ó gbọ́ láàárọ̀ tòní. Wọ́n pé bákan náà olùkọ́ kan lọ ti pé kó máa lọ sí ọgbà ẹ̀wọ̀n náà, ìyẹn ni pé ọgbà ẹ̀wọ̀n kó máa lọ síbẹ̀, kó ló máa rí mọ́mí ń bẹ̀, kó ló máa rí jẹ̀gbádùn ń bẹ̀, látàrí ẹ̀sùn kíni, ẹ̀sùn ṣíṣe yùmùkẹ́yùkẹ́ pẹ̀lú akẹ́kọ̀ọ́ tí ò ju ọmọ ọdún 9 lọ nílé ẹ̀kọ́. Ẹ wo gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ń bọ̀ láàárọ̀ tòní. Sọ́ní Sodiq Abiodun pé ẹ̀jẹ̀ lọ sókè lọ́nà, sábà lọ sábà bọ̀, ẹ ò gbọ́ kúlẹ̀kúlẹ̀ èyí tó ń bẹ nínú ìròyìn láàárọ̀ tòní.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà. Ẹ kú mọ̀ wípé Èdùmàrè náà ló dirí ẹwà fákùkọ ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹja bẹ̀rẹ̀ báyìí láàárọ̀ tòní. Àkọ́kọ́ ohun tó bẹ nínú ìròyìn láàárọ̀ yìí ló bá ń pè ń Bọ́lá Ahmed Tinubu, ààrẹ tuntun àṣẹ̀ṣẹ̀ dìbò yàn èyí tó kù díẹ̀ ká gbàgbára yìí lọ́wọ́ nílẹ̀ wa Nàìjíríà, ó mà ti gbàwé ìfisùn lọ́wọ́ Àtíkù Abubakar tòun ti Peter Obi látinú ẹgbẹ́ Labour Party àti ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP. Wọ́n pe ṣẹ́rí ẹgbẹ́ òṣèlú APC, àgàgà àwọn tó jẹ́ alátìlẹyìn fún Bọ́lá Ahmed Tinubu, ẹni tó jẹ́ ààrẹ tuntun àṣẹ̀ṣẹ̀ dìbò yàn nílẹ̀ wa Nàìjíríà, ló mà ti fìdí rẹ̀ múlẹ̀ wípé lóòótọ́ lẹ́gbẹ́ òṣèlú méjèèjì, Labour Party látọwọ́ Peter Obi àti Atiku Abubakar, ìyẹn PDP, ló ti fún àwọn ní ìwé ìfisùn wípé ẹ̀yin méjèèjì ẹ má bọ̀ wá jẹ́jọ́ wípé kí ni ọ̀rọ̀ báyìí, nǹkan báyìí ló wà ńbẹ̀ o. Wọ́n pé àwọn méjèèjì yìí, Peter Obi àti Atiku Abubakar, ló ti bínú púpọ̀ púpọ̀, lọ pé Bọ́lá Ahmed Tinubu pé bàbá ẹ má bọ̀, ẹ wá wí tẹnu yín lórí ètò ìdìbò tó wáyé lọ́jọ́ 25 oṣù kejì ọdún tá a wà yìí o. Wọ́n pe ṣe rí èsì ìdìbò tó jẹyọ nínú ètò ìdìbò náà, àwọn ò faramọ́ rárá àti rárá, kódà inú àwọn ò dùn sí o. Bàbá ẹ̀yin kọ́ lẹ wọlé, èmi ẹgbẹ́ òṣèlú PDP Àtíkù Abubakar gàngàn mú wọlé. Labour Party náà bá ń pe ẹ wò, èmi Peter Obi, èmi gangan mú wọlé. Àwọn méjèèjì lọ́mà ti fi ìwé ẹ̀ fi sọ̀hún ránṣẹ́ báyìí sẹ́gbẹ́ òṣèlú APC. Tẹ́ bá gbàgbé, ẹni tó jẹ́ ọ̀gá àgbà tẹ́lẹ̀ rí Nínú ẹgbẹ́ òṣèlú APC kan jẹ́ kó di mímọ̀ wípé àwọn ò tí ì gbàgbé kankan látọwọ́ ẹgbẹ́ òṣèlú méjèèjì lọ́jọ́ Ajé. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ yìí, Babátúndé Ọ̀gálà ó ti fi ìdọ́rọ̀ múlẹ̀ wípé ẹ wò ó, àwọn ti padà gbà lóòótọ́, ìyẹn ìwé ìfisùn wípé wọ́n ń pè àwọn nílé ẹjọ́ lórí ọ̀rọ̀ wípé Bọ́lá Ahmed Tinubu gbọ̀ngàn kọ́ ló wọlé, Peter Obi òun ló wọlé, Àtíkù Abubakar òun ló wọlé o. Wọ́n pe ṣẹ̀rí ẹni tó jẹ́ ọ̀gá àgbà fún ikọ̀ ìpolongo ètò ìdìbò fún Datti Obi tóun ti Labour Party, Yunusa Tanko, ó ti fọ̀rọ̀ òun léde tẹ́lẹ̀. Ó pe ṣẹ̀rí Bọ́lá Ahmed Tinubu ó mọ̀ọ́mọ̀ sá kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà kó má bàa pè é láti wá jẹ́jọ́ wípé òun kọ́ làárẹ̀ nílẹ̀ Nàìjíríà o. Àmọ́ síbẹ̀síbẹ̀ ilé ẹjọ́ ò tiẹ̀ wo ọ̀rọ̀ tó ń sọ rárá. Ṣẹ̀rí Ọ̀gálà ní ìgbà tóun yóò sọ̀rọ̀ fún ẹgbẹ́ òṣèlú APC, ó pé ẹ má dá wọn lóhùn, onísọkúsọ òun gangan ni wọ́n fẹ́ yà, ẹ lọ fọ̀rọ̀ wọn sí ẹ̀gbẹ́ kan o. Ẹ fẹ́ gbọ́, ẹ fẹ́ mọ̀, lóòótọ́ láti gbàwé ìfisùn látọwọ́ Àtíkù Abubakar tẹgbẹ́ òṣèlú PDP àti Peter Obi tẹgbẹ́ òṣèlú Labour Party. Àwọn méjèèjì wọ́n ti mú òwe wọn wá lóòótọ́, àwa náà ti ṣetán o láti lọ sílé ẹjọ́. Àmọ́ síbẹ̀síbẹ̀ a sì ní ọjọ́ 21 níye láti fi jókòó wòye bá ti ṣe dá wọn lóhùn padà pẹ̀lú ìwé ìfisùn èyí tó mú wa o. Ẹ wò ó, ẹ wò ó, kíní ọ̀hún ò bá wa làbọ̀ rárá. Ẹ wò ó, àwa náà ṣetán láti wákò pẹ̀lú wọn nílé ẹjọ́. Ọ̀rọ̀ ń pọ̀ púpọ̀ láàárọ̀ yìí ń bẹ nínú ìwé Punch, ń bẹ bá fẹ́ ṣẹ̀rí ẹ̀. Ó yá, láàárọ̀ tòní, ẹ jẹ́ n kọ́kọ́ lọ sọ́dọ̀ gómìnà ti ìpínlẹ̀ Plateau níbi tí Simon Lalong tó ti ń sọ̀rọ̀. Ó pé ẹ̀yin ọmọ Nàìjíríà, ètí yìí mélòó, ẹ lọ fọkàn balẹ̀. Ṣẹ̀rí egungun èyí tí ẹ rí yẹn mẹ́ta mà ní mẹ́tẹ̀ẹ̀ta sì rèé, inú ìgbàlẹ̀ gangan ni wọ́n ti ń yíra padà lẹ́yìn tó bá wẹ ẹ̀kú tọ́ sórí. Ẹ̀yìn tó bá ń bẹ nínú ẹ̀kú ọ̀hún nẹ́nikẹ́ni ò tí ì mọ̀. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ fẹ́ wòye bí yóò ti ṣe ṣẹlẹ̀ àbí? Ṣẹ̀rí ìjọba fìdí ẹ́ èyí tí àwọn kan ń pè fún wípé kó wáyé kí wọ́n má ba lè láǹfààní àti gbé ìjọba lẹ̀ fún Bọ́lá Ahmed Tinubu láyé ń bí kò jọ kò ní wáyé ọ̀njọ́ ọ̀sìnbàlọ̀rọ̀ náà. Ṣẹ̀rí ẹni tó jẹ́ Simon Lalong nínú ọ̀rọ̀ rẹ̀ ní ìgbà tó ń sọ̀rọ̀ lólùwà Àbújá fún àwọn oníròyìn ló ń pe ìjọba ààrẹ Muhammadu Buhari kò mà ní fàyè sílẹ̀ fún àwọn ìjọba fìdí ẹ̀ kankan láti wá jókòó sólùwà Àbújá. Ó pe láyé ń bí kò jọ́màdé. Ọ̀rọ̀ yìí ló máa jáde lẹ́yìn ìgbà tí ẹgbẹ́ òṣèlú APC tòun ti ẹgbẹ́ òṣèlú PDP tí wọ́n ń pe àjọ DSS láti lọ́ọ́ fi ọwọ́ òfin tó àwọn kan èyí tí wọ́n ń gbìyànjú láti gbé ìjọba fìdí ẹ̀ sípò kí wọ́n sì má fàyè sílẹ̀ fún Bọ́lá Ahmed Tinubu kó lè gba ìjọba nílẹ̀ wa Nàìjíríà. Kódà èyí tó wáyé lẹ́yìn ìgbà tí Àtíkù Abubakar tòun ti Peter Obi ti lọ́ọ̀rẹ́ fún ẹgbẹ́ òṣèlú APC ní ìwé wípé ẹ̀yin ẹgbẹ́ òṣèlú yìí àti Tinubu, ẹ̀yin méjèèjì ẹlẹ́jọ́ jẹ́ o. Àmọ́ síbẹ̀síbẹ̀ Lalong ó pé ẹ fọkàn yín balẹ̀, ọlọ́rẹ̀ mọ̀mí tútù, ẹ lọ́ máa rè sùn tìyín, ẹ fi yòókù lẹ̀ fáwa o. Ìjọba ààrẹ Muhammadu Buhari ò ní fààyè sílẹ̀ kíní ọ̀hún ò jọ rárá, ọ̀njọ́ ọ̀sìsì ni o pé ká wá gbé ìjọba lẹ̀ fún ẹlòmíì tí yóò jẹ́ ìjọba fìdí ẹ láyé ń bí kò jọ ń Bọ́lá Ahmed Tinubu aṣíwájú gangan òun ni yóò gbapò lọ́jọ́ 29 oṣù karùn-ún ọdún táwa yìí o. Lalong sọ̀rọ̀ láàárọ̀ yìí ń bẹ nínú Rolling Daily Post èyí tó wà lóde. Ó yá, láàárọ̀ tòní, ẹ jẹ́ ń lọ sí ọ̀dọ̀ gómìnà Matawalle ní ìpínlẹ̀ Zamfara. Wọ́n pé Bello Matawalle ó máa tẹnu bọ̀rọ̀, ó pé ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ̀rí mi bí tèmi màrè mo bá ń ba yí báyìí lọ́wọ́lọ́wọ́ o. Ṣẹ́rí ẹ̀ lè tètè mọ̀ bẹ́ẹ̀ bá tiẹ̀ bọ̀ kò tí ì lè yé yín rárá àti rárá ni ẹ̀ lè mọ̀ wípé ìjọba àpapọ̀ nílẹ̀ wa Nàìjíríà gangan ni wọ́n wà ní ìdí ibi ìkan ìdí gangan tí wọn ò fi padà wọlé lẹ́lẹ́kejì sọ ọ́ bíi lẹ́kùrọ́ gẹ́gẹ́ bí gómìnà ní ìpínlẹ̀ Zamfara o. Matawalle ó sọ̀rọ̀ òun wípé ṣẹ́rí àwọn kan tí wọ́n jẹ́ lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan ní ẹgbẹ́ òṣèlú APC, àwọn gan ni wọ́n pàdé àpòpọ̀ ní iléeṣẹ́ ààrẹ láti rí pé òun ò wọlé sọ ọ́ bí elékùrọ́ lẹ́ẹ̀kejì Fẹ́yìn tẹ́ bá gbàgbé ńkọ́, ẹgbẹ́ òṣèlú APC ló jẹ́ pé wọ́n padà fi ìdí rẹmi nínú ètò ìdìbò tó wáyé ní ìpínlẹ̀ Zamfara lẹ́yìn ìgbà tí ẹgbẹ́ òṣèlú PDP tí wọ́n fi ìdí wọn jọlẹ̀ látọwọ́ Dáúdà Lawal ní kété tí àjọ INEC kéde rẹ̀ wípé ìwọ Dáúdà Lawal látinú ẹgbẹ́ òṣèlú PDP, ìwọ gangan ló wọlé, ìwọ gangan ló wá padà fi ẹ̀yìn gómìnà ti ìpínlẹ̀ Zamfara jọlẹ̀, Bello Matawalle o. Wọ́n pé èyí ló wáyé lẹ́yìn ìgbà tí Bello Matawalle fún ara rẹ̀ ó ti kọ́kọ́ gbé báǹkì àpapọ̀, ìjọba àpapọ̀ ilé ẹjọ́ pẹ̀lú El-Rufai àti gómìnà míì èyí tó wá láti ìpínlẹ̀ Kogi o. Wọ́n pé bẹ́ẹ̀ bá gbàgbé tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwọn gómìnà ìpínlẹ̀ bíi mẹ́ta, ìyẹn Zamfara, Kaduna tòun ti Kogi lọ́ọ́ ti kọ́kọ́ ta ti Kano jàre, lọ́ọ́ ti kọ́kọ́ gbé ìjọba àpapọ̀ nílẹ̀ yìí rèlé ẹjọ́. Wọ́n pé ṣẹ̀rí gómìnà Nasir El-Rufai tóun ti ìpínlẹ̀ Kaduna àtàwọn yòókù rẹ̀ ni wọ́n ṣetán láti fi ìyà jẹ àti gómìnà èyí tí ó jẹ́ ti Zamfara bákan náà. Ó pé ìyà tòun lòun mà ti ń jẹ báyìí báyìí o. Ó pé ní kété tí ilé ẹjọ́ pa á láṣẹ wípé ó yá, ẹ̀yin ọmọ Nàìjíríà, owó náírà tẹ́lẹ̀tẹ́lẹ̀ ẹ̀ máa ná nìṣó, làwọn kan èyí tí wọ́n wà ní iléeṣẹ́ ààrẹ ń jẹ́ kó di mímọ̀ fún wípé àtiwọ́ àti El-Rufai, àwọn ṣetán láti fi ìyà jẹ ẹ̀yin méjèèjì. Wọ́n pé kódà ẹ̀yìn tí a mọ̀ sí Uba Sani èyí tó ń bẹ nínú ẹgbẹ́ òṣèlú APC, díẹ̀ ló kù òun gan ò bá fìdí rẹmi o, àmọ́ díẹ̀ orí padà kó òun yan. Àmọ́ ṣẹ̀wárí ẹni tí a mọ̀ sí gómìnà Bello Matawalle, ó pé ṣẹ́rí lákòókò tí ètò ìdìbò wáyé ní ìpínlẹ̀ Zamfara làwọn ṣàdédé rí àwọn ọmọ ológun èyí tó pọ̀ níye wọ́n ń bẹ̀lẹ̀ láti inú ọkọ̀, kódà wọ́n bẹ̀rẹ̀ sí ní dúnkokò máwọn ará ìlú láti má ṣe dìbò. Ẹ wò ó, ìdí rèé o, ìjọba àpapọ̀ ló fìyà jẹ mí. Ẹ lọ́ọ́ bèrè ọ̀rọ̀ lọ́wọ́ gómìnà báàkì àpapọ̀, ìyà ń pọ̀ púpọ̀, mo ti jìyà tó, mi ò padà lọ mọ́ lẹ́lẹ́kejì gẹ́gẹ́ bí gómìnà ní ìpínlẹ̀ Zamfara torí mo jà ìjà fẹ́tọ̀ọ́ àwọn ọmọ Nàìjíríà. Ó ń bẹ láàárọ̀ yìí nínú Ìwé Daily Post èyí tó post ẹ̀ síta fún yín láti gbọ́ àti láti kà. Ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà wọ́n máa ti di ẹ̀bi lé àwọn ìpínlẹ̀ ìpínlẹ̀ tó ń ti àwọn kan èyí tí ń ta èédú káàkiri láwọn ìpínlẹ̀ wípé ẹ̀yin gangan lẹ̀ jẹ́ kí igi sì pọ̀ nínú ìgbọ́mọ̀ o. Wọ́n pé ọ̀rọ̀ wọ̀nyí ló máa jáde lánàá Thursday lákòókò tí wọ́n ń ṣe àyẹ̀wò sí àwọn igi pátápátá èyí tó wà nínú igbó láwọn ìpínlẹ̀ gbogbo. Wọ́n pè ṣẹ́rí àwọn ti ṣe àkíyèsí tòun ti iṣẹ́ tó pọ̀ púpọ̀ púpọ̀, àwọn sì ti ní lọ́kàn báyìí láti gbé igi èyí tó tó bí 25 mílíọ̀nù níye kí ọdún 2030 ó tó dé nílẹ̀ wa Nàìjíríà lábẹ́ ìṣèjọba ààrẹ Muhammadu Buhari o. Ẹni tó jẹ́ ọ̀gá àgbà tóun ti alákòóso fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú àyíká, Mohammed Abdullahi, òun gangan ló sọ̀rọ̀. Ó pé ẹ wò ó, ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ làmà ti ṣe lákòókò ìjọba ààrẹ Muhammadu Buhari. Ó pé ṣẹ́rí àkókò yìí la fi jẹ́ kẹ́yìn ọmọ Nàìjíríà kẹ́ tètè mọ̀ wípé àwọn tí wọ́n ń ṣe èédú nílẹ̀ wa Nàìjíríà, àwọn ni wọn ò jẹ́ kí igi pọ̀ nílẹ̀ o. Ó pé kódà lọ́pọ̀lọpọ̀ ìgbà táwọn bá ń bá wọn wí lọ́ máa ń wí fún wípé ìlú àwọn làwọn wà, àwọn gangan làwọn nílùú, ìbò ńlẹ̀ yìí ti já wá, ẹ̀yìn pẹ̀lú ẹ̀yìn ní ìjọba, àmọ́ síbẹ̀síbẹ̀ ilẹ̀ wo gan ló jẹ tìyín? Wọ́n ní ìdí rèé táwọn fi máa ń gbẹnu dákẹ́. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí àwọn ti yalẹ̀ ńlá sọ́tọ̀ láti rí i pé àwọn bẹ̀rẹ̀ sí ní gbìngì síbẹ̀, àgàgà ní ìpínlẹ̀ Kaduna o. Ẹ wò ó pé kò sígi mọ́ nílẹ̀ Nàìjíríà, ẹ lọ tú dànù, ẹ tún máa rígi láìpẹ́. Ọ̀rọ̀ wọ̀nyí jáde látẹnu ilé iṣẹ́ èyí tí ó ń rí sí kí igi wà nílẹ̀ Nàìjíríà, àgàgà fún ètò ọ̀gbìn lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ẹ wò ó, ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ̀yin tẹ̀ ń ṣe èédú gangan lẹ́fàá tá a fi nígi mọ́ nílẹ̀ wa Nàìjíríà o. Ọ̀rọ̀ ọ̀hún pọ̀ púpọ̀ láàárọ̀ yìí, ẹ ò láǹfààní láti gbọ́ dáadáa, ẹ tiẹ̀ ti gbọ́ná, ẹ lè ká síwájú sí ni. Ó yá, láàárọ̀ tòní bákan náà, ẹ̀já tún tẹ̀wájú lọ sọ́dọ̀ àjọ elétò ìdìbò nílẹ̀ wa Nàìjíríà. Ẹ gbọ́ kí gangan ló ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Èkìtì, kí ló wáyé lánàá? Ẹ wò ó, gbogbo ẹ̀ àmúbọ̀ wà fún yín. Ẹ̀já lọ sókè lọ́nà, à ń bọ̀.
مرحبا يا رمضان.
Ramadan Kareem, oṣù ọlá, oṣù alápọ̀nlé, oṣù ìdẹ̀ra wọlé dépò. Pàtàkì lóṣù Ramadan jẹ́ ní gbogbo ọdún. Gbígbà àwẹ̀ lásìkò Ramadan fáwọn múmìnì àti múmìnà òdodo ńlá dá lọ́wọ́ tó pọ̀ lọ́dọ̀ ọba Allah. Lásìkò Ramadan ọdún yìí tí ń ṣe Ìjírá 1444, oṣù alápọ̀nlé lètò tí yóò máa gorí afẹ́fẹ́ lásìkò Ramadan láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Iléeṣẹ́ Bàbá Gbàgede Ìmọ̀ TV ti ṣetán láti kí yín lẹ́yìn pẹ̀lú ètò Ramadan tí a pè ní oṣù alápọ̀nlé. Abala méjì la pín ètò oṣù alápọ̀nlé sí. Abala àkọ́kọ́ láti máa pàdé àwọn úlàmọ́, àwọn àfa ńláńlá èyí tó lọ́hùn gbà fún, níbi tí wọn yóò ti máa fi ọ̀rọ̀ Ọlọ́run ọba Allah bọ́ wa pẹ̀lú àwọn ìwà àti ìṣesí èyí tó yẹ lákòókò Ramadan àti lẹ́yìn rẹ̀. Abala ẹlẹ́ẹ̀kejì ńkọ́? Ibẹ̀ gángan ni mùdùmùdù èyí táwọn èèyàn ti ń retí wà, torí ẹ̀bùn lọ́lọ́kan òjọ̀kan lẹ́ẹ̀máa máa láǹfààní láti gbà lẹ́yìn tẹ́ bá dáhùn sáwọn ìbéèrè wa. Tí ó bá di dédé aago 11 àárọ̀ sí 12:30 ọ̀sán, ètò oṣù alápọ̀nlé yóò máa gorí afẹ́fẹ́ ní ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ má gbàgbé wípé ẹ̀bùn pọ̀ nílẹ̀ fún yín láti jẹ. Mẹ́kà ńbẹ́ńbẹ́, báàgì rẹsì, aṣọ, kẹ́ẹ̀gì òróró, kẹ́ẹ̀gì epo, Alukurian, ìwé alápọ̀nlé, owó tùlùtùlù, bẹ́ẹ̀ sì rẹ̀ ilẹ̀ náà wà ńbẹ̀ fún yín láti jẹ. Ẹ̀yin múmìnì àti múmìnà òdodo, àkókò rẹ̀ fún yín láti ṣe onígbọ̀wọ́ ètò Ramadan yìí tí a pè ní oṣù alápọ̀nlé. Bójẹ́ ẹ̀bùn lẹ ṣetán láti fún wa, àwọn náà ṣetán láti ṣàdúrà fún yín. Ẹ̀yin ilé iṣẹ́ ńláńlá, ilé iṣẹ́ kéékèèké, ẹ̀yin náà ẹgbẹ́ ìpolówó ọjà yín wá, tètè bá yín polówó ohun tẹ̀ ń tà. Ẹ̀yin ẹ pè 07038226160, 07038226160. Ètò oṣù alápọ̀nlé tọdún yìí, ẹ̀ nífẹ̀ẹ́ mi sí ẹ̀. Ramadan Kareem. Ẹ káàbọ̀ padà, a ṣì wà lórí ètò wa Ojúmọ́ Láyọ̀. Ibi gangan lẹ́tí láǹfààní láti gbọ́ àwọn ohun tó ti ṣẹlẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ nílẹ̀ wa Nàìjíríà, àgàgà àwọn tó a mọ̀ sí ṣe ni ìròyìn ló ní yàjóyàjó. Ó yá, ohun tó ṣẹlẹ̀ lánàá ẹ fẹ́ gbọ́, ohun tó wáyé lónìí ẹ fẹ́ mọ̀, ẹ jẹ́ àtẹ̀wájú pẹ̀lú ìròyìn èyí tó wá láti ọ̀dọ̀ àjọ INEC o. Bẹ́ẹ̀ bá gbàgbé, àjọ elétò ìdìbò tilẹ̀ wa Nàìjíríà lọ ti kọ́kọ́ gèdè tẹ́lẹ̀ tẹ́lẹ̀ wípé àwọn ṣetán láti bẹ̀rẹ̀ sí ní máa fún àwọn gómìnà èyí tá a ṣẹ̀ṣẹ̀ dìbò yàn pátápátá láwọn ìpínlẹ̀ ìpínlẹ̀ ní ìwé ẹ̀rí mo yege, èmi gangan mo gbégbá òkè nínú ètò ìdìbò tó wáyé o. Àmọ́ wọ́n pé yàtọ̀ sí yìí ńkọ́, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní fún àwọn tó jẹ́ aṣòfin ìpínlẹ̀ káàkiri ní ìwé ẹ̀rí èmi gangan mo mà yege. Wọ́n pé ní ìpínlẹ̀ Èkìtì, àjọ elétò ìdìbò ní ìpínlẹ̀ Èkìtì òun bẹ̀rẹ̀ sí ní fún àwọn aṣòfin èyí tó wọlé sọ bí elékùrọ́ ń bẹ̀ ní ìwé ẹ̀rí mo yege. Ẹni tó jẹ́ ọ̀gá àgbà fún àjọ elétò ìdìbò tí ìpínlẹ̀ Èkìtì, ọ̀jọ̀gbọ́n Ayọ̀bámi Sàlámì, òun gangan ló máa bẹ̀rẹ̀ sí ní fún àwọn tí ó jẹ́ aṣòfin ọ̀hún ní ìwé ẹ̀rí mo yege. Kódà ó sọ̀rọ̀ wípé ṣe rí àjọ INEC, ìyẹn elétò ìdìbò èyí tó ń bẹ ní ìpínlẹ̀ Èkìtì, àwọn ṣetán láti ṣe àtúndì ìbò lẹ́kùn ìdìbò Ìdó-Òsì èyí tó ń bẹ ní ìpínlẹ̀ Èkìtì. Wọ́n pe ṣe rí àwọn ibi báyìí gangan ní wàhálà ti ṣẹ̀, ibẹ̀ gangan làwọn èèyàn ti láǹfààní láti ṣe ohun tó tọ́ àti èyí tó yẹ kó lè ní aṣòfin ẹlẹ́ẹ̀kẹrìndínlọ́gbọ̀n èyí tó yẹ kó wáyé ní ìpínlẹ̀ Èkìtì o. Sàlámì nínú ọ̀rọ̀ rẹ̀ ló mà ti ń jẹ́ kó di mọ̀ wípé ọjọ́ 15 oṣù kẹrin òun gangan ni àjọ INEC fọwọ́ sí wípé ọjọ́ yìí gangan làwọn èèyàn yóò láǹfààní láti bẹ̀rẹ̀ sí ní dìbò fún aṣòfin ẹlẹ́ẹ̀kẹrìndínlọ́gbọ̀n èyí tí ẹ kó wà nípò ní ìpínlẹ̀ Èkìtì. Ó pé ẹ̀yin ará ìpínlẹ̀ Èkìtì o, ẹ lọ rèé máa fọkàn yín balẹ̀, àṣetán láti bọ́ta bẹ̀rẹ̀ sí ní rí pé ìbò wáyé lọ́jọ́ 15 oṣù èyí tí ń bọ̀ lọ́nà o. Wọ́n pé ẹni tó jẹ́ adarí fún àjọ elétò ìdìbò èyí tó ń bẹ ní ìpínlẹ̀ Èkìtì, òun ló pé ẹ̀yin ará ìlú o, ẹ lọ fọkàn yín balẹ̀. Lẹ́sẹ̀kẹsẹ̀ lọ́tún bẹ̀rẹ̀ sí ní fún àwọn aṣòfin ọ̀hún ní ìwé ẹ̀rí pé gbà ń bàbá ìgbà, ẹ̀yin gangan lè yẹyẹgẹ, ẹ̀yin lẹ wọlé sọ ọ́ bí elékùrọ́ gẹ́gẹ́ bí aṣòfin ní ìpínlẹ̀ Èkìtì o. Wọ́n pé àwọn nílò ìrànwọ́ látọwọ́ àwọn ẹgbẹ́ òṣèlú káàkiri láti rí pé ètò ìdìbò ń wáyé láìsí wàhálà, láìsí ìjà tàbí ìkùnsínú lápá ibì kankan o. Wọ́n pé àjọ INEC wọ́n tún bẹ àwọn ọlọ́pàá wípé ẹ wá láti wá bá wa ṣiṣẹ́ pọ̀ lọ́jọ́ ètò ìdìbò sípò aṣòfin èyí tí ń bọ̀ lọ́nà, Kódà ẹ̀yin ológun kọ́, a nílò iṣẹ́ púpọ̀ púpọ̀ èyí tẹ́yin náà yóò ṣe pẹ̀lú wa. Ẹ̀yin oníròyìn náà, àtúnpẹ̀yìn o. Ẹ wò ó, ètò ìdìbò yóò tún wáyé ní ìpínlẹ̀ Èkìtì fún aṣòfin kan ṣoṣo tó kù, èyí tó kù, èyí tó yẹ kó wọlé tipẹ́tipẹ́ o. Ó yá, ẹ jẹ́ tún mú ròyìn míì èyí tó ń bẹ́ńbẹ́ láàárọ̀ tòní. Wọ́n pé ṣe rí ẹgbẹ́ òṣèlú ìyẹn PDP, wọ́n pé àwọn tó jẹ́ ọ̀gá àgbà, àgàgà àwọn tó jẹ́ ikọ̀ èyí tí ń darí ẹgbẹ́ òṣèlú PDP ní ìpínlẹ̀ Benue, wọ́n mà ti pé gbogbo ẹ̀yin adarí pátápátá èyí tí ń bẹ ní wọ́ọ̀dì Igorov èyí tí ó ń bẹ ní ìjọba ìbílẹ̀ Gboko, níbi tí wọ́n ti sọ wípé ṣẹ̀rí ọ̀gá àgbà Iyorchia Ayu kò má rèlé ná, látàrí pé kíni àwọn ìwà kùdìẹ̀kudiẹ èyí tó wù, èyí gangan ló padà ń jẹ́ kí Iyorchia Ayu kó padà tẹ́ kó tó wálẹ̀ gẹ́gẹ́ bí alága fẹ́gbẹ́ òṣèlú PDP. Wọ́n ti wá pé ṣẹ́rí gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ alákòóso pátápátá fún wọ́ọ̀dì Igorov ọ̀hún, ẹ tètè máa lọ lẹ́nà, ìwà tẹ̀wù ó kù díẹ̀ káàtó, ẹ sọ fún wa lókè kẹ́tó gbé ìgbésẹ̀ o. Wọ́n pé ẹ wò ó, wọ́n ti padà sọ fún àwọn tó jẹ́ adarí èyí tí wọ́n yọ Iyorchia Ayu kúrò nípò wípé ẹ̀yin náà ẹ máa relé ná, ẹ lọ rèé sinmi níbẹ̀. Èyí wà láàrọ̀ yìí nínú ìwé Daily Post èyí tó pọ̀ sí ẹ̀ síta fún yín láti kà á síwájú sí i. Àwọn ọlọ́pàá èyí tó wà ní olúluwa Àbújá lọ́mà tí ń fọ̀rọ̀ léde, wọ́n pé ẹ má jẹ́ àpàrọ̀ fún yín bẹ́ẹ̀ sì rèé, ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀. Ṣẹ́rí àwọn tó bọ́ta láti wá ṣe ìfẹ̀hónúhàn lólùwà Àbújá 19 níye ń bẹ̀ làwọn máa fọwọ́ òfin gbámú. Iléeṣẹ́ ọlọ́pàá èyí tó fi ìdí kalẹ̀ sólùwà Àbújá, wọ́n pé ṣe rí àwọn 19 yìí èyí tó wà wọ́n bá ló ní ṣe pẹ̀lú bí wọ́n ti ṣe ń bọ́ta ń bẹ̀rẹ̀ sí ní ṣe ìfọ̀nùhàn wípé ẹ wò ó, ẹ fi El-Zakzaky sílẹ̀, ẹ fi ìwé ìrìnnà rẹ̀ sílẹ̀ kó lè máa lọ láyọ̀ àtàláfíà o. Bẹ́ẹ̀ bá gbàgbé, Sheikh Ibrahim El-Zakzaky ló ti wà pẹ̀lú ìjọba àpapọ̀ nílẹ̀ wa Nàìjíríà tó sì ti ń gbé lọ sí ilé ẹjọ́ lọ́pọ̀lọpọ̀ ìgbà, àgàgà lọ́wọ́ ọ̀dọ̀ àwọn DSS. Àmọ́ ṣẹ̀rí El-Zakzaky ló ti kọ́kọ́ lọ bá ilé ẹjọ́ gíga nílẹ̀ wa Nàìjíríà wípé ẹ jọ̀wọ́, ẹ wí fún àjọ DSS kó bá ń gbé ìwé ìrìnnà mi. Àmọ́ ẹni tó jẹ́ adájọ́ Justice Obiora Egwuatu ló pé ìwọ El-Zakzaky ò tiẹ̀ mọ ibi tí ìwé ìrìnnà rẹ wà, bóyá ọwọ́ àjọ DSS ló wà, ò lè sọ, bóyá wọ gangan ló sọnù, ò tiẹ̀ mọ̀. Àmọ́ wọ́n pé ṣẹ́rí àwọn 400 nínú iye àwọn tó jẹ́ ọmọlẹ́yìn El-Zakzaky èyí tó bọ́ta láti wáre láti wá bẹ̀rẹ̀ sí ní ṣe ìfẹ̀hónúhàn lólùwà Àbújá, àgàgà ní Eagle Square, lọ́wọ́ mà ti padà bá díẹ̀ lára wọn bẹ̀ o. Ẹni tó jẹ́ ọ̀gá àgbà tó ń ta alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá èyí tó ń bẹ lólùwà Àbújá, Josephine Adeh, òun ló padà wá ń fi ìdí ọ̀rọ̀ múlẹ̀ pé ọwọ́ bà wọ́n tó pé wọn ò fàyè sílẹ̀ kọ́kọ́ láti lọ lóní wọ́rọ́wọ́. Kódà wọ́n ṣe ìdíwọ́ fáwọn èèyàn láti tà àti láti rà ó. Ìdí gan rèé táwọn fi kó wọn. Wọ́n pé ṣe rí àwọn táwọn ọwọ́ àwọn padà wá bà láàrin 100 bíi 4 níye èyí tó bọ́ta láti wá ibẹ̀ sí ní máa ṣe ìfẹ̀hónúhàn ló jẹ́ 19 níye ń bẹ̀. Àmọ́ àwọn ṣetán láti gbé wọn relé ẹjọ́ wípé ìwà tó wù, ìwà òun ó kù díẹ̀ káàtó. Ọwọ́ bá àwọn ọmọlẹ́yìn El-Zakzaky 19 níye èyí tí wọ́n bọ́ta láti wá ṣe ìfẹ̀hónúhàn lólùwà Àbújá wípé ẹ fi El-Zakzaky sílẹ̀, ẹ fi ìwé ìrìnnà rẹ̀ ẹ fi sílẹ̀ o. Ó yá, láàárọ̀ tòní wọ́n pé lórí ọ̀ràn yòókẹ́yòkẹ́ lè ìtúwà o. Wọ́n pé ilé ẹjọ́ èyí tó bẹ ní ìlú Ìkẹjà tí ń rí sí ọ̀rọ̀ yòókẹ́yòkẹ́ ń bẹ̀ ló mà ti pé ṣẹ́rí olùkọ́ kan èyí tó jẹ́ Peter Jacob, ẹ mú lọ sí ẹ̀wọ̀n ègbére kó má lọ máa rè momi tútù ń bẹ̀, kó ló máa rè jẹ búrẹ́dì àtẹ̀wá ń bẹ̀, fùfú ń bẹ̀ àtàmàlà. Wọ́n pé kí ni ìdí gan, ẹ̀sùn wo gangan ló fi kàn án, ẹ̀ṣẹ̀ wo gangan ló ṣẹ̀? Wọ́n pé ṣe rí olùkọ́ Peter Jacob, òun lọ́rọ̀ rí bá ọmọdébìnrin kan tí ò ju ọmọ ọdún 9 ṣe yùnkẹ́yùnkẹ́ èyí tó burú jáì. Adájọ́ Abíọ́lá Sọládòye ló bá bẹ̀rẹ̀ sí ní bínú wípé ìwọ arákùnrin yìí Peter Jacob, èyí ṣe tó fi ìwà báyìí, ó yá lọ́ máa rèé gbatẹ́gùn lọ́gbà ẹ̀wọ̀n Títí di ìgbà láíláí níbẹ̀ o. Adájọ́ èyí tó padà gbé ìgbẹ́jọ́ náà kalẹ̀ lọ pé wọ́n padà fi ìdí rẹ̀ múlẹ̀ látẹnu àwọn òṣìṣẹ́ bíi mẹ́ta èyí tó ń jọ ń ṣiṣẹ́ pọ̀ ní ilé ẹ̀kọ́, táwọn náà sọ pé lóòótọ́ ni Jacob ó ń hu ìwà burúkú báyìí o. Ṣẹ̀wárí adájọ́ ó fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ṣẹ́rí ìwọ Jacob, ìwà tó ń bẹ́nu rẹ̀ ó ń ṣe àfihàn wípé o lè má lè yí padà, kódà ìwọ gangan fúnra rẹ̀ ò ní ìtara rárá àti rárá. Wọ́n pe ṣe wárí àwọn tó jẹ́ agbẹjọ́rò èyí tó jẹ́ ti ìjọba, Olúṣọlá Sónẹ̀yẹ, Olúfúnkẹ́ Adégòkè àti Abímbọ́lá Abọ́ládé, àwọn mẹ́tẹ̀ẹ̀ta náà wọ́n fi àwọn ẹlẹ́rìí bíi mẹ́rin síta. Kódà wọ́n tún kó àwọn ẹ̀rí bíi mẹ́jọ míì síta láti ṣe àfihàn wípé Jacob ó jẹ̀bi ẹ̀sùn èyí tí wọ́n fi kàn án. Ló bá pé Jacob ló máa rèé gbatẹ́gùn, ìwà burúkú òun ló wù. Wọ́n pé ṣẹ́rí àkókò tí Jacob wù ìwà yìí ó burú jáì, kódà àwọn ọmọ kéékèèké ló fẹ́ràn láti máa hùwà wọ́n sí o. Peter Jacob wọ́n ti pé máa lọ sọ́gbà ẹ̀wọ̀n lórí ìwà tó wù, lọ́ọ́ máa rèé gbatẹ́gùn bẹ́ẹ̀ títí láí láí. Ẹ wò ó, ìròyìn yẹn pọ̀ láàárọ̀ tòní, ẹja figigun lápá bẹ́ẹ̀ náà kàdátọ́mì mú bọ̀, ẹ jẹ́ ń lọ sókè lọ́hùn náà.
Ìròyìn ire wọlé dé. Bẹ́ẹ̀ ni, ṣé wọ́n ní bá a bá porí akọni àfidà lálẹ́ gàràgà tó mú mi mọ́ kí yíkó àmójúbá ìkànnì kan àrà ọ̀tọ̀, BGI Current, ìkànnì kan tó pójú owó níbi tẹ́ẹ̀tì mọ́ jẹ̀gbádùn àwọn ètò lọ́lọ́kan òjọ̀kan, tá sì mọ́ mú gbogbo ohun tó ń ṣẹlẹ̀ jákèjádò àgbáyé wá sójú ìwòran yín níbi kásàgbékalẹ̀ àwọn ètò nípa ọ̀rọ̀ tó ń lọ bí ètò òṣèjọba, òṣèlú, ìṣúwọ́ná, eré ìdárayá, ọ̀rọ̀ lórí ìdàgbàsókè àwùjọ wa, ètò ọrọ̀ ajé, tìmọ̀ ẹ̀kọ́, ìròyìn nílẹ̀ yìí àti lókè òkun, níbi táwọn ọ̀jọ̀gbọ́n, àwọn alẹ́nulọ́rọ̀ láwùjọ ti mọ́ bá wa yànnàná àwọn ọ̀rọ̀ tó ṣe kókó. Ìkànnì BGI Current ló perégedé tó fi gbọ́ ọ̀rọ̀ jẹ́ka. Ìkànnì BGI Current ó bẹ̀rẹ̀ sí í mú àwọn ètò lọ́lọ́kan òjọ̀kan wá sójú ìwòran yín lórí ètò lédè Gẹ̀ẹ́sì láti ọjọ́ 1 oṣù kẹta ọdún 2023. Àlàyé síwájú àti ìpolówó ọjà, ẹ kàn sí àwọn òpó wa lórí ayélujára lórí BGI Current Television, ní kẹ́ ẹ kàn sí wa lẹ́ka ìpolówó ọjà wa lórí 09079485035, 09079485035. BGI Current Television tó kún fún ìgbádùn aláìlópin. Ẹ kú ojúlọ́nà.
Ẹ káàbọ̀ padà. Abala tá a wà yìí, ibẹ̀ láti yànnà àwọn ìròyìn tá a bá ti kà fún yín tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ìròyìn láti mú wá fún yín láàárọ̀ tòní. Bẹ́ẹ̀ sì rí aṣetán láti bẹ̀rẹ̀ sí yànnà ẹ̀. Sọ́ní Sodiq Abiodun mo ti wà ní ìkàlẹ̀ pẹ̀lú yín. Ẹ mọ̀ wípé ẹyẹ tẹ́rí yẹn kì í fi apá kan fò.
Ẹ̀yin ará ilé, mo kí yín o, mo kí yín kú ojúmọ́ òní. A dúpẹ́ lọ́wọ́ Elédùà tó dá wa sí, tó pa wá mọ́, tó mú wa lọ lánàá, tó tún wá kà wá kún àwọn ènìyàn alààyè lórílẹ̀ ayé lónìí. Ǹjẹ́ ojú tẹ fi ń wò wá kò ní fọ́, etí tẹ fi ń wò wá ò ní di. Orúkọ mi ò yí padà o, Ọlálékan Ìgè ló ń kí yín wípé ẹ kú ìkàlẹ̀.
Ó dá láàárọ̀ tòní, ọ̀pọ̀lọpọ̀ ìròyìn láti mú kà fún yín, àmọ́ ẹjá bẹ̀rẹ̀ sí ní yànnà ẹ̀ lápàbí. Wọ́n pé ṣẹ́rí gómìnà ti ìpínlẹ̀ Zamfara lọ́wọ́lọ́wọ́, Bello Matawalle, ó sọ ọ̀rọ̀ alágbára kan. Ó pé ìdí tí mi ò fi wọlé lẹ́ẹ̀kejì, ìdí kan ṣoṣo péré ni. Òun ni wípé ṣẹ́rí ìjọba àpapọ̀ nílẹ̀ wa Nàìjíríà wọ́n fẹ́ fìyà jẹ òun ni. Àwọn wá bèrè lọ́wọ́ ìyà wo ló fi jẹ́. Ó ní pé ìyà òun ni wípé tó pé òun wọ́ ìjọba àpapọ̀ àti báǹkì àpapọ̀ nílẹ̀ wa Nàìjíríà nílé ẹjọ́ tuurutu wípé owó náírà tẹ́lẹ̀tẹ́lẹ̀ o, àfi dandan gbọ̀n ká máa ná padà. Nínú ọ̀rọ̀ rẹ̀, ṣe mọ̀ wípé àti gómìnà ìpínlẹ̀ Kaduna, gómìnà ìpínlẹ̀ Kogi, tó ń ti gómìnà ìpínlẹ̀ Zamfara, àwọn mẹ́tẹ̀ẹ̀ta ló máa wọ́ ìjọba àpapọ̀ lọ sílé ẹjọ́. Àwọn yòókù padà wá wà lẹ́yìn wọn bíi ìpínlẹ̀ Ògùn, ìpínlẹ̀ Èkó, Kánò àtàwọn yòókù papọ̀. Àmọ́ wọ́n pẹ́ ṣe rí ìjọba ìpínlẹ̀ Kaduna, ìpínlẹ̀ Zamfara ojàre, gómìnà ọbẹ̀ ìyẹn Bello Matawalle kò láǹfààní àti padà bọ̀ sípò. Àmọ́ ìgbà tó bèrè lọ́wọ́ bàbá ní pé ee bàbá mọ ohun tó ṣẹlẹ̀ níjọ́ yìí, wọ́n lọ kó àwọn ọmọ ológun wá láti pé wọn ò jẹ́ káwọn èèyàn dìbò fún òun. Wọ́n bẹ̀rẹ̀ sí ní dáyà jáwọn èèyàn. Àwọn ọmọ ológun wá pọ̀ dìbà. Ó ní pé ìjọ ìdìbò bẹ́ẹ̀ bá rí táwọn ọmọ ológun ò sí láwọn ibìkan, ìpínlẹ̀ Zamfara ni wọ́n wà, ibẹ̀ ló ti ń jayé, ibẹ̀ ló ti ń fa wàhálà. Ó pa àwọn kan wá ṣùgbàgbà pọ̀. Ó pé ìwọ Bello Matawalle àbí A máa kọ́ bẹ̀rẹ̀ ìyà lórí tiwọn náà, a sì máa fi ìyà jẹ ti Kaduna ìyẹn El-Rufai, à ń bọ̀ lọ́dọ̀ yẹn, àmọ́ ìwọ wá jẹ pálábá tó ń tún sọ́gì ìyà. Ó ní pé ìdí gan rèé tí ẹ fi padà róhùn lórí ipò. Ǹjẹ́ èyí tọ̀nà? Ǹjẹ́ a lè wò bí òótọ́ ni? Tó yẹ pé lóòótọ́ làwọn ọ̀kọ́ ṣe bẹ́ẹ̀ lóòótọ́ níta nínú ẹgbẹ́ òṣèlú APC tó fìyà jẹ bàbá kí bàbá máa wáyé wọlé, ṣé ó tiẹ̀ ṣe lè wáyé rárá àti rárá? Ẹ jẹ́ wò ó látàpá ibi tó yẹ ká ti wò ó láàárọ̀ yìí.
Ẹ ṣeun olóòtú. Ẹ̀yin èèyàn wa, ká má dènà pẹ̀lú n tó ṣẹlẹ̀ ni pé ọ̀rọ̀ tí gómìnà ìpínlẹ̀ Zamfara sọ, a lè ní bẹ́ẹ̀ ni, a sì lè tún ní bẹ́ẹ̀ kọ́. Torí wípé ìdí tá a fi lè sọ pé bẹ́ẹ̀ kọ́ ni pé a rí i pé nínú ètò ìdìbò tá a ṣe lọ yìí, ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n ń làwọn èèyàn kọ́ ń bẹ̀. Ojú ti là báyìí, àwọn ọ̀dọ́ ti gbọ́n, bẹ́ẹ̀ sì ni gbogbo aráàlú nílẹ̀ Nàìjíríà ojú wọn ti là, wọ́n ti mọ ohun tó tọ́, wọ́n sì mọ̀nà tí wọ́n lè fi béèrè fún ẹ̀tọ́ wọn. Èyí tó túmọ̀ sí pé ìjọba tí ò bá ṣe dáadáa, ìgbà mélòó lọ́dún 4 èpè kó mọ̀ di ẹrù rẹ̀ ni. Ẹni bá ṣe dáadáa, ó lè tún rí bó àwọn èèyàn lẹ́lẹ́ẹ̀kejì. Ẹni tí ò bá sì ṣe dáadáa, kó mọ̀ lọlé rẹ̀ ni. Ṣùgbọ́n lápá kejì, a lè rí wípé àwọn gómìnà mẹ́ta kan wà tó jẹ́ pé wọ́n tako ìpinnu gómìnà báǹkì ilẹ̀ àpapọ̀ wa àti tíjọba àpapọ̀ jọ tí wọ́n sọ nípa ọ̀rọ̀ owó tó ń yí padà. Ó lè ṣeé ṣe kí ààrẹ Muhammadu Buhari kọ́ mọ̀ wò pé arákùnrin n tó ṣe yìí, ó yẹ káwọn náà káwọn dá sẹ̀ríà fún. Ṣùgbọ́n ìjọba àpapọ̀ kọ́ ni ó dìbò, ìjọba àpapọ̀ kọ́ ni ó dìbò. Torí náà mo ṣe sọ pé ọ̀rọ̀ náà ó pín sí méjì. Ṣùgbọ́n lọ́pọ̀lọpọ̀ ìgbà, ẹ mọ̀ pé táwọn gómìnà ò bá ti ṣe dáadáa, wọ́n ò wá nǹkan tí wọ́n fẹ́ sá sábẹ́ rẹ̀ tí wọ́n fi mọ́ pariwo pé
Nǹkan báyìí ni o, nǹkan báyìí ni o.
nǹkan báyìí ló ṣẹlẹ̀ tí àwọn èèyàn ṣe dìbò fáwọn tàbí táwọn fi fìdí rẹmi nínú ètò ìdìbò. Ẹ̀yin èèyàn wa, èyí tó túmọ̀ sí pé ká mọ̀ ṣe dáadáa ní gbogbo ìgbà.
Kí wọ́n sì máa yọ wẹ́wù lọ́pọ̀lọpọ̀.
Àbí n tó túmọ̀ sí nìyẹn.
Láàárọ̀ tòní, ẹjẹ́ tún gbé nǹkan míì yẹ̀wò. Wọ́n pé àwọn kan tí ń pèpè pé ìjọba fìdí ẹ̀ gangan làwọn fẹ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí ń pèpè yìí, àwọn kan tiẹ̀ bọ́tàn lọ sí ọ̀dọ̀ àwọn ológun pé ẹ fún wa ní ìjọba fìdí ẹ o, ẹ wá fún wa ní ìjọba ológun o, àfẹ́ Bọ́lá Ahmed Tinubu gẹ́gẹ́ bí ààrẹ nílẹ̀ wa Nàìjíríà. Ẹgbẹ́ òṣèlú PDP wọn ò dákẹ́, ẹgbẹ́ òṣèlú Labour Party àwọn náà ò dákẹ́. DSS bọ́tàn wọn pé ṣe rí àwọn ẹgbẹ́ òṣèlú kan lóòótọ́ wọ́n ti lọ gba ìwé ayédèrú láti sọ wípé ẹ gbọ́dọ̀ ṣe ìbúra fún Bọ́lá Ahmed Tinubu. Kódà àwọn kan tó lọ ń kọ́ mọ́ gọ̀ọ́fẹ́ sápàbẹ̀ kan pé ọjọ́ tó fẹ́ gbẹ́gbẹ́ra lẹ̀ àwọn máa dà lóru ńjọ́ tà ń sọ yìí. Ayédè sọ pé gbogbo ẹ̀ làwọn mọ̀ o, bẹ́ẹ̀ ṣe ń yọ́ só làwọn náà yìí kíni làwọn náà yọ gbọ́. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹgbẹ́ PDP àti APC bá pé ẹ lọ fọwọ́ òfin gbé wọn bẹ́ẹ̀ bá mọ̀ wọ́n. Àwọn ẹgbẹ́ míì náà tún bọ̀tà wọ́n pé bẹ́ẹ̀ bá mọ̀ wọ́n, ẹ lọ fọwọ́ òfin gbé wọn, ẹ má dákẹ́ jẹ́ àjọ DSS, torí ojú báyìí òun lọ́la kọ̀ fi ń ṣọrí. Àmọ́ ní ìgbà tó tún yá, wọ́n pé gómìnà ìpínlẹ̀ Plateau, ìyẹn Simon Lalong, ó pé kò lè tí ẹ lè wáyé ni àlá tí ò lè ṣẹ, ẹ bá a sùn kẹlá yẹn nígbà ìjọba fìdí ẹgùn pò, irọ́ pátápátá ni, irọ́ ni, irọ́ ni, irọ́ ni, ẹgbẹ́ kò lọ́kàn. Ó pé ìjọba fìdí ẹ̀ ò ní wá láíláí àti láíláí. Bọ́lá Ahmed Tinubu gangan yóò gbóyè. Ẹjẹ́ àwọn làpá báyìí tí wọ́n yẹ pé àwọn ìṣẹ́lótàbọ̀ kàn ń fi ẹnu sọ̀rọ̀ lásán, tí wọ́n ṣe wípé àwọn kan ń jókòó níbì kan lóòótọ́ pàdé àpò pọ̀, tí ìpinnu tó ṣẹlẹ̀ lóòótọ́ lọ́dún 1993 yóò tún wáyé lákòókò tí à ń sọ yìí àti ọdún 1963 àbí kí lọ́pọ̀ ìgbà náà pé wọ́n ní pé ọgbọ̀n ọdún ọgbọ̀n ọdún síra wọn ló ṣẹlẹ̀. Kọ́lọ̀ ń ṣàánú wa ni. Ẹ̀yin sì rí wọ́n ti bí ládùn 1993 àbí ẹ̀yin ti pẹ́ gan àwa sì rèé ọmọ kókò kó là wá. Àwọn kan báyìí ti ṣẹlẹ̀ tẹ́lẹ̀, a sì fẹ́ kó ṣẹlẹ̀ mọ́. Ẹ jẹ́ àwò láti pa lọ́dọ̀ tí.
Ẹ ṣeun olóòtú. Ní tó ṣẹlẹ̀ ni pé ọ̀rọ̀ ìjọba fìdíhẹ, mo ti sọ lórí ètò yìí rí.
Èèyàn kan lè kú gìrì lọ sọ wípé afẹ́jọba fìdíhẹ. Ìjọba tó wà lórí ipò lọ́wọ́ báyìí, ìgbà tákòókò wọn ò bá fi tẹnubọpo, ìjọba míì tí ó gba kinní lọ́wọ́ wọn ó ti wà ńlẹ̀. Níwọ̀nba àgbà tán ti dìbò tí bò sì ti mú ẹnìkan, kí ló wáá fẹ́ fà á tí wọ́n fi wá sọ pé ìjọba fìdíhẹ òun ni wọ́n fẹ́ kó bọ́ sípò? Gẹ́gẹ́ bá a ti mọ̀, ìlú Nàìjíríà fún gbogbo wa ni, kò yẹ ká máa wo pé ẹlẹ́yàmẹ̀yà, torí tá a bá ń wo ẹlẹ́yàmẹ̀yà, nǹkan ò ní lọ bá a ṣe fẹ́. Àti wípé a rántí pé bàbá wa Chief Ọbáfẹ́mi Awólọ́wọ̀ lákòókò ìgbà tán dìbò tiwọn, àwọn náà wọlé, ṣùgbọ́n wọ́n gbé fún Ṣàgàrí. Láyé MKO Abíọ́lá, gbogbo wa la rí ní tí ọ̀gágun Abacha olóògbé ní tó ṣe. Ayé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu la wà yìí. Ní tó sì ṣẹlẹ̀ ni pé òfin ò mẹ́ni tó dáa. Gbogbo àwọn tí wọ́n ń lọ sí ọgbà àwọn ológun láti lọ mọ́ sọ fún wọn pé kán wá gba ìjọba, kán lè ráyè fi ìjọba fìdíhẹ síbẹ̀. Èmi ó kàn rọ̀ wọ́n pé kí wọ́n tún rò ní, torí wípé ogun tó ti ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà kò sẹ́ni tó ṣàjòjì sí o. Wọ́n sì sọ pé ẹni tí Ṣàngó bá tojú rẹ̀ wọlẹ̀ Kò ní bá wọn bọ́ bá kó so.
kì í bọ́ wọn bọ́ bá kó so. Ó dá láàárọ̀ tòní, wọ́n pé ní ìpínlẹ̀ Benue, àwọn tí ó jẹ́ ikọ̀ èyí tí ń ṣàkóso ẹgbẹ́ òṣèlú PDP níbẹ̀, wọ́n pé ṣe rí ẹ̀yin tí ẹ wà ní wọ́ọ̀dù Igorov ńbẹ̀, ẹ lọ rèé fìdí mọ́lé ná, àfẹ́rí yín gẹ́gẹ́ bí adarí nínú ẹgbẹ́ òṣèlú PDP ètò ń ba ẹgbẹ́ ní wọ́ọ̀dù Igorov. Ẹ̀yin gangan lẹ́yọ Iyorchia Ayu gẹ́gẹ́ bí adarí tòun ti alága fẹ́gbẹ́ òṣèlú PDP láti wọ́ọ̀dù yìí ní kíní ọ̀hún ti wáyé. Bàbá ní bàbá tí wàá lọ fìdí mọ́lé báyìí, bàbá yìí ò sì ràn wá nípò kankan mọ́, ẹ̀yin náà ẹ lọ rèé fìdí mọ́lé nbẹ̀ kan náà. Ẹ jẹ́ àwòlá pàbí kí àwọn tó jẹ́ adarí yìí kó tó yọ Iyorchia Ayu. Ṣe pé tẹ́lẹ̀ kí ìdìbò tó wáyé ní àwọn Nyesom Wike, àwọn G5 governor ti ń pè pé ẹ ní kí Iyorchia Ayu lọ́wọ́ rè wábì kan jókòó sí, wọ́n nígbà àwọn ò tiẹ̀ faramọ́ ni kéde tó ti fi jẹ ọ̀gá àgbà ńbẹ̀. Àmọ́ ní ìgbà tí Àtíkù wá fìdí rẹmi, wọ́n ní kó da Iyorchia Ayu àwa lé ẹ láti inú ẹgbẹ́ òṣèlú wa láti wọ́ọ̀dì rẹ̀. Wọ́n lé wọ́n ní pé ìjọba ìbílẹ̀ Gboko òun gangan ní wọ́ọ̀dù òun wà. Wọ́n ní àwọn náà ní pé ẹ̀yin náà lọ fìdí mọ́lé, ìwà tẹ wò ó kù díẹ̀ káàtó. Bí a ṣe àwọn èèyàn ò sọ fún àwọn tó wà lókè pé a fẹ́ yọ bàbá ni o, àbí àṣẹ wọn ò láṣẹ láti yọ bàbá láì wọ́n gbàṣẹ bì kankan. Àwọn nǹkan wọ̀nyí la nílò láti mọ̀, àti ṣé ó lẹ́tọ̀ọ́ láti pé gbogbo ọjọ́ pé wọ́n yọ ọ̀gá àgbà kan kí wọ́n wá lóore ìrọ̀ fìdí mọ́lé bì kan. Èyí ò ṣẹlẹ̀ rí, ẹ̀já wò ó.
Ẹ ṣeun olóòtú. Ṣé ẹ rí ìjọba àwa ara wa, ó ṣẹ̀ṣẹ̀ ń dàgbà lórílẹ̀‐èdè Nàìjíríà ni. Ó ṣe ní láàánú torí pé ó yẹ kó ti lọ ju bó ṣe wà lọ. Mo rántí wípé tá a bá gbàgbé, a rí i pé Constitution 1999 la yìí ń lò lórílẹ̀‐èdè Nàìjíríà. Constitution tí ọ̀gá ológun Abdulsalam, èyí tí wọ́n sáré ṣe lẹ́yìn ìgbà tábàṣà kú, àtàwọn ìtàwọn Abacha náà ti ṣe sílẹ̀, gbogbo ẹ̀ náà sáré mú mọ́ra wọn. Òun la yìí ń lò títí di àkókò yìí. Ṣùgbọ́n tá a bá gbàgbé, a rí wípé lákòókò àwọn Senate President Bukola Saraki, wọ́n ṣe àwọn amendment kan sínú òfin ilé wa, tí wọ́n sì fi clause kan sí wípé aṣojú káṣojú táwọn èèyàn bá ti rán wá sílé ìgbìmọ̀ aṣòfin, bóyá ó ṣẹ̀ ní o, yálà bóyá ó hùwà kan tàbó ṣàṣemáṣe kan, àwọn ará agbègbè rẹ̀ lẹ́tọ̀ọ́ láti pè é padà. Èyí tó túmọ̀ sí pé tí gbogbo wọn bá kọ petition, tó bá fi pè é padà wọn, tó bá pè é padà, ó ṣeé ṣe kí ìgbìmọ̀ tó ń ṣètò ìdìbò kí wọ́n tún ìbò ṣe ládùúgbò wọn, kí ẹlòmíì wá padà kó lọ ṣàṣojú wọn. Torí tá a bá gbàgbé, mo rántí pé lákòókò ìgbà kan, àwọn tó wá láti agbègbè Dino Melaye, Wọ́n fẹ́ pè é padà lákòókò ìgbà náà pé àníṣe àwọn ò fẹ́ mọ́. Irú nǹkan báyìí wọ́n gbọ́dọ̀ fi àyè gbà lórílẹ̀‐èdè Nàìjíríà, torí wípé nílẹ̀ Amẹ́ríkà irú nǹkan báyìí ló jẹ́ kí àǹfààní wà tó fi jẹ́ wípé ẹni tí ò bá ní nǹkan kan ṣe nù ìjọba kò tiẹ̀ gbọ́dọ̀ súnmọ́ bẹ́ẹ̀ ni. Tá a bá wá wo Iyorchia Ayu, a rí pé ẹgbẹ́ òṣèlú PDP wọ́n ti ní wàhálà nínú ẹgbẹ́ wọn látilẹ̀. Ìdí àtìtúmọ̀ tí wọ́n àwọn ará àgbègbè rẹ̀ ò ṣe pariwo síta tẹ́lẹ̀ àwọn ló yé. Lẹ́yìn ìgbà tó sì wá di pé ètò ìdìbò ti kẹnubọ̀pọ̀, ó ti parí, bóyá lákòókò ní gbogbo òlú ṣẹ̀ṣẹ̀ wàá rí i wípé arákùnrin ó kù díẹ̀ káàtó fóun náà. Ó ṣeé ṣe kó jẹ́ pé torí rẹ̀ làwọn èèyàn rẹ̀ ni wọ́n fi sọ wípé Iyorchia Ayu o bàbá, ẹ lọ rọ́kúnlé náà, torí pé ó dàbí ẹni pé kẹ́ ẹ yẹ̀bá fún wa. Kí ni mò ń gbìyànjú àti sọ ni pé ohun tó fi sínú òfin ilẹ̀ wa òun láti mọ̀ pé àwọn aṣojú padà tí wọn ò bá ṣe dáadáa, ẹ jẹ́ kí wọ́n ró klọ́ọ̀sì ńlágbára kó sì bẹ̀rẹ̀ sí ní lò bó ti tọ́ àti bó ti yẹ, kórílẹ̀-èdè Nàìjíríà lè ṣe kíni kó lè tẹ̀síwájú.
dáadáa, Ó dá láàárọ̀ tòní torí pé a ní àkókò mọ́, àmọ́ mo fẹ́ fi nǹkan kan àbí méjì mo fẹ́ fi kún láàárọ̀ yìí. Ǹjẹ́ ẹ tiẹ̀ mọ̀ wípé láyájọ́ òní lọ́dún 2015, láyájọ́ òní tí ṣe ọdún 2015, wọ́n pé wọ́n kéde ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà ìyẹn Muhammadu Buhari gẹ́gẹ́ bí ẹni tó jáwé olúborí nínú ètò ìdìbò tó wáyé ní ọjọ́ 28 oṣù kẹta tí a wà yìí. Wọ́n pé àyájọ́ òní gangan ni wọ́n kéde bàbá ní bàbá àwọn ló jáwé olúborí ń bẹ̀. Wọ́n pé bákan náà ní ọdún 2014 láyájọ́ òní, wọ́n pé ilé ẹjọ́ pa láṣẹ pé ṣe rí ẹ̀yin aṣòfin kan tí ẹ fò fẹ̀rẹ̀ láti inú ẹgbẹ́ òṣèlú kan bọ́ sí míì.
Tó ń pè ní cross carpeting.
Wọ́n pé ṣe rí ẹ̀yin aṣòfin yìí, ẹ kúrò lórí ipò yín, ẹgbẹ́ tó gbé yín wọlé ibẹ̀ kọ́ lè wà mọ́ báyìí, ẹ lọ rí wá bẹ̀kẹ́ jókòó. Sọ ní pé ààrẹ nígbà náà ìyẹn Goodluck Ebele Jonathan ó rí gẹ́gẹ́ bí ọ̀nà fún òun láti ṣe kí láti jáwé olúborí ọdún 2015, àmọ́ síbẹ̀síbẹ̀ kíní ọ̀hún ó padà jákulẹ̀ ni. Wọ́n pé àwọn nǹkan wọ̀nyí wáyé nígbà kan rí láyájọ́ òní ọdún 2013. Bákan náà àwọn ọmọ ológun lórílẹ̀‐èdè Nàìjíríà wọ́n pa ó kéré jù àwọn Fúlàní tó jẹ́ Boko Haram ni wọ́n ní ìpínlẹ̀ Kánò, wọ́n pa bí abí 14 nìyí ń bẹ. Wọ́n pé àwọn wọ̀nyí wọ́n ń gbìyànjú láti ṣe ìkọlù sáwọn ológun ní àkókò Easter. Ọlọ́run ṣàánú wa ni ẹja fimọ́ lápapẹ̀ ńláàárọ̀ tòní. Ẹ̀yin àgbààgbà, ẹ̀yin olóye tẹ́tí ń wò wá láti ọjọ́ yìí wá, tẹ́tí tún wò wá lónìí, àdúpẹ́ lọ́wọ́ yín, àwa mọrírì, a sì ń pé ẹ ṣeun ṣeun púpọ̀ púpọ̀, àní gbàgbé yín, ẹ̀yin náà ẹ má gbàgbé wa, ìfẹ́ tẹ̀lé sí wa ẹ má jẹ́ òpin síbẹ̀, ẹ̀yẹ́ kìíní ní ọ̀hún kó máa rú gọ́gọ́ lọ sókè ni, ẹ má wò wá o, ẹ sì máa gbá wa dáadáa. Ìròyìn wa ń kọ́, ẹ máa tẹ̀lé dáadáa lónìí lónìí lónìí. Bàbá gbàgede mọ́ fúnra ẹ̀ ń bọ̀, wọ́n sì ń bọ̀ wá fún yín lẹ́bùn ìyẹn ẹ̀bùn àsìkò Ramadan. Ẹ̀yẹn kọ̀ béèrè ẹ mú nọ́mbà, bàbá sì fún yín ní ìbéèrè, ẹ̀yin á sì gbàgbọ́n tiyín, ẹ kò kíní ọ̀hún sápò kíni òdì tiyín nìyẹn, ẹ lọ jẹ oúnjẹ Ramadan. Ó dá láàárọ̀ tòní. Sọ́ní Sodiq Abiodun, mo fẹ́ dágbére tó pé Abdulrasaq Ṣùgbọ́nlá ó ti ń ṣẹ́wó, ó ti má pa kẹ́rẹ́ síwájú pé bó o bá tètè bọ́lẹ̀ nínú ọ̀pá ń bẹ̀ ni ẹ má kó tó nà mí, ẹ jẹ́ ní ti kú òbí. Sọ́ní Sodiq Abiodun, mo ń dágbére láàárọ̀ yìí pé tígbà dìgbà míì ẹja tún pàdé o.
Ǹjẹ́ gbogbo ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, mo tún kí wa kú ọlá Jímọ̀ ti tòní. Ẹ̀mí wa tó rí ti iye tó lọ, ó tún wá dá wa sí láti rí tòní. Ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ ọba Allah. Ǹjẹ́ bá ti mọ̀ jáde, ẹ jẹ́ á mọ̀ ṣe jẹ́jẹ́jẹ́. Orúkọ mi ò yí padà, Ọlálékan Ìgè ló ń dágbére fún yín pé ó dìgbà kan náà ná.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò.
Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n.